You for anything. I think Kabiyesi has a lot to do when it comes to his wives, respecting his wives out there and telling the truth to all these women out there. Like
Ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń wò mí. Ẹ wo lórí ọ̀rọ̀ kábíyèsí wa Ọ̀jájá pẹ̀lú olórí Naomi. Wọ́n ní kábíyèsí wa Ọ̀jájá, wọ́n sì like olórí Naomi o. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sáré gbé yín débẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Àṣírí tú, wọ́n sọ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ààfin. Ẹ wo, ẹ wo fídíò yìí.
Bá ìfẹ́ wà lẹ́yìn, it's just a very calm and calculated man. Akọ̀ máa wò báyìí, ẹni tó bá like ló máa like ló like, and I'm very sure pé ó yìí like lady yìí. Wọ́n like Naomi gan, but because tí ọ̀rọ̀ ṣe rí, kò sí nǹkan. That's why I think all the time he always mention Naomi, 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 because ẹ ti mọ̀ pé ìfẹ́ yẹn yìí wà ń bẹ̀. Ìfẹ́ yẹn kò sí nǹkan. Ẹ mọ̀ pé máa yìí tó máa yìí like girl yìí, but ẹ mọ̀ kò sí kí wọ́n fẹ́ ṣe, wọ́n kàn wò náà ni. Then èèyàn kan tó wá sọ̀rọ̀ èmi tọ́, wọ́n ní Tọ́pẹ́ kan ń ṣe bákan, kí wọ́n bá ṣe pé
Pé Tobi doesn't look happy because bá try.
Ok, ṣé òun ò mọ ibi tó ń bọ̀? Ṣé ní nǹkan tí máa ń bí mi inú fáwọn Nàìjíríà níbí nígbà tó lọ ń korí? Tobi is a very pretty lady. She can ó lè easily fẹ́ ọkùnrin tiẹ̀, one man, one woman, kó dúró grand family, máa bímọ. Ẹ lọ korí bọlé ọlá tẹfẹ ẹ fẹ́ lọ jẹ ọba, you want to be a princess.
Truth be told, said Naomi born is Arose, that's the love he used to call. Ah, no, I don't believe he was calling her those names. No, please don't let us go into that, please.
Ah, Naija.
So yeah, go on.
So Whatever tó bá rí bẹ́ẹ̀, Tóbi, ìwọ ló lọ́bẹ̀ náà. You are a very pretty lady. O lè fẹ́ ọkùnrin tiẹ̀, wọ́n máa wọn woman, kẹjọ wà nílé, kẹjọ my family. You don't have to go to the palace, but tó bá wà ń bẹ̀ kó tójú ẹ̀ bá rí, ìwọ ló kó tó tójú ẹ̀ bá rí kẹ faramọ́. The àwọn Nàìjíríà máa ń fẹ́ sọ opinions àwọn èèyàn, how people should behave. Ọba ṣe báyìí, kọ́ máa kóyàwó jáde, kọ́ máa kó ẹ lè sọ tí àgbàlagbà ọba is 51 or 52, ẹ lè sọ tí àgbàlagbà ṣe máa ṣe rí ẹ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń advice ọ̀bẹ, má bínú o. Ẹ lọ ṣe lé yín, ẹ fọ balẹ̀, ẹ fi gbà bàbá yẹn lẹ̀ fún ẹ fi ẹ má, you can't tell him how to do.
No, you can't tell them pé kó lọ ṣe lé wọn. That's an insult for you to say that, man. You understand? Everybody with that. No, Buttermint, please.
Àǹtí, ẹ má bínú, tó ní kó má bínú.
No, ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀ fún wọn. Everybody náà kàn ń sọ tiwọn ni pé look, nǹkan tá a rí ni ẹ lè ní kọ́, because every nǹkan tó wà lórí social media, you understand? So that's
Àǹtí Àjọkẹ́, òkè, má bínú. Mi kàn fi pé tó ní ìgbà míì èèyàn pé mo pé mi ìrántí mẹ́ni tí ẹ pé látẹ̀lú bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, ẹlòmíì sọ̀rọ̀ kan tó máa kàn ní "Ah, irú ọ̀rọ̀ olè mọ̀ mi lè sọ," like mi ìfẹ́ kí ọ̀n máa sọ fún mi, mi máa feel. So I don't like to tell people out there tọ́ yìí máa fi pé okay, ṣe lè ṣe báyìí, máa kàn fi pé ẹ lè sọ kí lóò ṣe máa ṣe nǹkan ẹ̀ tọ́ yìí máa ṣe ní a kò lè sọ̀rọ̀ ni. You cannot force people out to do things. Mi ò lè ní jẹ́ eléyìí tí ìbá ṣe máa ṣe marriage mi lélẹ̀. No, I can't tell because mi tí bá ṣe máa ṣe ohun mi, nobody, you can only advise me. Tí bá dẹ̀ take advice yẹn ni, nobody can tell me, okay, tó yìí máa ṣe ohun ẹ̀ lélẹ̀. No. And rí pé most of Nigeria báyìí máa ń ṣe nìyẹn, fi máa ní okay, gbà tí ọ̀kan sọ̀rọ̀, mi ìrántí èèyàn yẹn máa ní mo kọ́ mi ìsọ́ síta bọ̀, mò ń sọ torí mi ìṣe nǹkan nu kitchen, máa sọ pé ìwọ tó ń sọ̀rọ̀, báwo ni ohun ẹ̀ ṣe, mi ìrántí èèyàn yẹn.
No, but nǹkan tó ń tẹ́lẹ̀ yẹn sọ, whoever you are talking about now.
Ẹni tó sọ̀rọ̀ yẹn gan mi èmi kọ́ bẹ̀tẹ̀, ẹni tó sọ̀rọ̀ yẹn gan ohun ẹ̀ lè dà. Pé torí pé yàn fún yàn l'advice. Ẹ wo èmi náà, kò sẹ́ni Kò sẹ́ni tó fẹ́ kọ́ máa fún l'advice bẹ́ẹ̀ tí kàn mí ìwà mọ̀ pé ẹ wo èmi ń sìn, wọ́n máa ń sọ pé mo bínú jù.
You are right, ma.
Nínú mi, mo mọ̀ pé mo tètè máa ń bínú tòótọ́. Bẹ́ẹ̀ nígbà táwọn èèyàn ti ń sọ tó ti ń sọ, èmi náà wáyé.
Ẹ máa caution ara yín, that's the essence.
Níkẹ́, ó ní láti take life easy. Ìgbà míì tí máa fẹ́ bínú, máa bára mi sọ̀rọ̀ easy, easy, easy.
Because people are telling you, so ẹ máa fi kọ́ra.
Yeah, èèyàn náà máa ń gbọ́ advice èèyàn, kò sẹ́ni tó mọ̀ tán.
Ẹ ṣe mà, you are right, ma. You are right, ma.
Thank you.
Mo kàn ní kí n dá sí náà ni.
Ẹ ṣe, ẹ ṣe, buttermint amẹ̀bọ ó yá.
Ẹ right ma, ẹ ṣe, ẹ jẹ́ dákẹ́ díẹ̀ náà.
Next person. Next. Ruth. Ó dà pé Ruth ti sọ̀rọ̀. Adéjọ́, Adéjọ́. Stylish princess, he said, is Naomi back with the king? No, Naomi is not back with the king, and that's why we have come tonight to tell you that this letter going everywhere, this letter of Naomi being back to the palace, it's a lie, or that she just said she's available for marriage now, that she's no more with the king. You understand? Pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Yemsi, mo àti mú inauguration day, tá a bá ti mú ẹ mọ̀, ṣe gbọ́, ẹ ṣe káàbọ̀.
Abẹ́ máa gbọ́, ṣé ti Tàyíndé lẹ́wà sọ ń bí lálẹ́ yìí ni? Ó ga o, ayé má níkà o. Ẹ má sọ̀rọ̀ lọ́jàre, ẹ̀yin tèmi tẹ́ bá wà ń bẹ̀.
Eléyìí tí wọ́n ń sọ pé aṣọ kan máa mú àǹkó yẹn, àǹkó ò ní anything ṣe pẹ̀lú organization.
Very true. Very true.
So àǹkó yẹn The least of their problem.
I agree with that.
The problem is just around organization and just etiquette. You people,
That's the English for it.
You can wear whatever you like. It's the way and manner you carry yourself. That exactly is the cocoa of the matter. Àǹkó does not make you carry yourself in an Olori sort of way. And I'm sure they'll get there as well. Still time for them.
It's just a matter of time, like I do say. Kò sẹ́ni tó pé tán. Yeah, do you understand? And God will make them identifiable. Of course, that's the essence of aṣọ ẹbí tí gbogbo wa máa ń mú. It's not because nǹkan tí ò yé àwọn èèyàn tó bà aṣọ ẹbí jẹ́, tó di pé oníkálukú fi make owó fún party. Òun nìyẹn sìn. Ẹ lady fẹ́ ṣe party, kí ló ń jẹ́ CQ Beauty Haven. Ó fẹ́ ṣe party sìn. Ó mú aṣọ, ó fún èmi láṣọ ni. Bí àdúgbò mi jẹ́ influencer, ah, inú mi dùn báyìí. Àwọn ẹlòmíì máa ṣe party, owó tẹ máa gbé lé orí aṣọ ẹbí, in fact, ó wà ridiculous. Bí ìgbà tẹ́pẹ́ àwọn nǹkan wá ṣe party fún yín ni, ṣé wọ́n force yín ṣe party ni? Ridiculous, I'm telling you sincerely. Mo kàn sáré múlẹ̀ jáde ni. You understand? Ẹ máa wà very careful when you want to have a party and you are not tẹ́gbàrẹ́ ò bá gbé hall 10 million, ẹ má máa lọ gba hall 10 million, kẹ wá máa kó owó aṣọ, kẹ máa ní dandan ní ká máa ra aṣọ. It's madness. Ó tiẹ̀ máa ń bù yín kù ni. Àwọn èèyàn tó bá tó tán, wọ́n á ṣe party, wọn ní lówó yín fi ra aṣọ. Owó aṣọ yín lẹ máa fi sanwó hall, owó aṣọ lẹ máa tiẹ̀ dá ká dáwó aṣọ lẹ máa fi sanwó hall. Wọ́n rán yín iṣẹ́ ni.
Then after the party, tẹ́ bá wọṣọ yẹn, kí lẹ máa faṣọ yẹn ṣe?
A máa ń decorate sínú ilé ni.
If you see àwọn aunt mi kan tó máa ń daṣọ, in fact, I don't know if they can resell it, she will make a lot of money. Wọn kì í wọlé méjì. And that's wasting of money. Aṣọ $30, ẹ máa sọ yí pé 200 torí pé ẹ gbé wá. So àwọn tí wọ́n tún fẹ́ wá bá yín ṣe party, àwọn náà máa bá yín owó wọn lẹ máa fi gba hall, lẹ máa fi gba gbogbo ẹ̀. Nonsense ni gbogbo nǹkan tí Nàìjíríà ṣe yìí.
I'm telling you.
It's just too much.
Essence of aṣọ ẹbí ni pé kí gbogbo àjọ kàǹkó, kí gbogbo wọn rí wa pé yes, I are unique, I look lovely. Ẹ dẹ̀ tún wá sọ di money making venture, ẹ sọ di business center. Ẹ máa fẹ́ ṣe party, àwa la máa bá yín gba hall, àwa la máa owó wa la máa fi sanwó caterer. Wọ́n ṣe pé fún yín ni. Ẹ má bínú o, inú yẹn mo ti máa ń sọ pé mo ti máa sọ̀rọ̀ ń pa ẹ̀, but it doesn't make sense, honestly. Ẹni tí ò bá tó tọ́ kó má ṣe party, ó ti yé yín.
Lady Actress kan jáde, mi ò tẹ̀ mọ̀, I don't know, I think she also has a talk show. Tó náà
Ẹ Bíọ́lá, Bíọ́lá, Bíọ́lá.
I thought that was rather funny because mo máa ń imagine ibo náà ti ń rí gbogbo adúrú owó tí wọ́n fi máa àwọn celebrity kìíní yẹn. Wọ́n máa ṣe so many aṣọ ẹbí léraléra.
Ó tọ́ ni.
Ẹ kàn gbọ́ pé èèyàn kan ní kidney pro, like wọ́n ní kíní kíní, ẹ̀yin ẹ̀ kì í invest ni, like ẹ ṣe kíní ni. Ó tiẹ̀ ti ṣe ọjọ́ ti tọ́jọ́ 3 sí tí wọ́n ní kó máa donate, kó máa, wọ́n ní insurance, wọ́n ní, they always run into maybe at their old age.
I'm telling you.
Not having
It doesn't. I hate it. And they will tell you that you can't even come in without the aṣọ ẹbí. Some of them, they make it look as if without the aṣọ ẹbí, aṣọ ẹbí is the IV.
Right, yeah.
Ẹ lójútì ni ẹ tó bá ń ṣerú yẹn, ẹ lójútì. Elébi ni yín, ẹ kàn fẹ́ fowó léwó ṣe party ni. Mo lè sọ fún yín, ẹ tó bá pè mí, tó bá sọ fún mi pé màá má ṣọ, màá sọ fún yín pé, "Ah, ẹ má worry àǹtí, màá wá ẹgbẹ́ wá later, màá gbà, má disappoint yín." Ó lè ní èmi mọ́ yín party ni. Must I buy your aṣọ ẹbí? If you are inviting me, it's because you want me to come and grace your occasion. You don't make it compulsory for me to buy aṣọ ẹbí to enter. Máa tàn yín ni, mi ní sanwó aṣọ ẹbí yín, mi ì dẹ̀ ní wá.
Bímbọ́ Ṣóńdé, Bímbọ́, Bímbọ́ Ṣóńdé, CQ Beauty Haven, you for anything. I think Kabiyesi has a lot to do when it comes to his wives, respecting his wives out there and telling the truth to all these women out there. Like, ẹ mọ̀ pé yín torí àìmọye àwọn obìnrin tó máa ti hurt. A sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ má máa gbé òbò yín lọ fún wọn for nothing, because ìwọ tó gbóbò lọ bá fáwọn aláyé, àwọn kábíyèsí, àwọn olórin, àwọn kiri kan, my darling, tí ó bá ṣẹlẹ̀ tán, tó bá fẹ́ ẹ, wọ́n ló lose out. Ẹ ti understand? But nǹkan tí ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa ẹ engage. Wọ́n ti ń ju kinní sí mi. Engage it, please. Engage it. Engage this live, darlings, please. Wọ́n ti fún mi ní kinní. Please engage the live. Do you understand? Because so many of you, you know the truth pé okay, ẹ wo kábíyèsí pẹ̀lú bóyá èrò ṣe pọ̀ lọ́rùn wọn yẹn, ayì láwọn obìnrin tó jókòó, tí wọ́n jókòó tó ìfẹ́ fẹ́ wọn. Mo ní wọ́n ní àwọn ayaba, kò ṣe rọ́, èrò pọ̀ ńlẹ̀. And irú àwọn yẹn, because I'm sure daddy, and I'm not sure, don't let me be sure, because àwọn tó ń wá ń ra designer shoe. Do you understand? Be careful of what you're doing. Ramat Ikeoluwa, sister mi, good evening, ma. Do you get me? Ẹ wà careful. Ẹ fẹ́ and it is, àwọn èèyàn máa sọ pé, ah, ṣé ẹni tó ti fẹ́ ọba rí, ṣé ó lè rẹ́ lòmíì fẹ́? I don't know, because ẹ mọ̀ ẹni tó gorí àyà ọba àbí táyà tọba, àfi tó yẹ pé bí ọba ṣe látẹ̀yìn, but tó yẹ pé ẹjọ́ ń gorí ara yẹn, I don't know how. Honestly, mi ò ṣe yẹ̀yẹ́, I'm not even joking, I'm not capping. You have to be careful if you know this relationship doesn't seem to be going anywhere, because Kábíyèsí will keep telling everyone that wants to, that cares to listen. If you know you want to be there, because I can't imagine myself going to Malo to. That's why you see some of them will say, "I rather move away than just stand there." Mo rí èèyàn kan tó yìí sọ fún mi nígbà yẹn wípé láéláé, ó ti tán, òun ò jẹ́ lọ sí káfẹ́ tẹ́lẹ̀, I cannot, because kò jẹ́ kí n ṣe kẹ́kẹ́kọ̀ọ́. I still saw her last one tó ṣe yìí. Mo rí ń bẹ̀ gàdàgbà, mo ní, ah, mọ̀mí sísí ìwà ń bẹ̀ ẹ̀ yìí lọ, àwọn náà ò lè lọ. Do you get me? So, and I don't know, but it's their choice. And we don't know what Kabiyesi is telling them behind. That's why you have to be very careful. Tẹ́ bá ń bẹ́ they má bọ́ anybody. Mo sọ fún you, it's their choice. Nígbà tí mo rí lady yẹn, mo wò pé, what? You're still there. That Badmus I said, that fine girl, beautiful lady, well connected. Ẹ tí mo sọ yìí. But she felt that she couldn't wait any longer because to her, Diola, how do you know the person? You understand? Ah, mi ò mọ pátì. Ah, èmi ò mọ ẹni tẹ́ ń sọ alákòóbá. Mi ò mọ. Do you understand? So many of them, do you get me? No, sincerely, truth be told, that not even that one. Most of them are still there. And I saw them at that party the other time. But it's just their choice. No, I'm not referring to that. No, no, not her. Wọ́n pọ̀ sẹ́, no, ah, no, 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 no. Wọ́n pọ̀. You understand? So, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but we don't know what Kábíyèsí is telling them. Ẹ kí n wà nínú relationship tẹ́ pé ẹ sì mọ̀ pé you know that this person, ṣé mo, action speaks louder than voice. Àwọn ìwà tí ẹni yẹn máa wù níta sí ẹ, wàá mọ̀ pé ṣé lè ready láti fẹ́ mi, but because of ọ̀rọ̀ dúdùn tẹ́ni yẹn máa sọ fún ẹ, ọ̀rọ̀ dúdùn, ọ̀rọ̀ dúdùn, òmò yẹn sọ pé, look, be careful. Nígbà tí girl tí mo sọ yẹn, lady yẹn, tó rí list of àwọn tó fẹ́ fẹ́, somebody, she was living in with Kábíyèsí. She was living with Kábíyèsí. Kí Kábíyèsí sọ fún ẹ pé, má worry o, máa fẹ́ ẹ o. Allegedly o, Kábíyèsí don't come and arrest me o. Kábíyèsí sọ, "I will marry you," and ó ti prepare rẹ̀ sílẹ̀ wípé yes, ẹni ìfẹ́ fẹ́ òun. Next thing you know. So I really want to beg my daddy, honestly, Kábíyèsí, Ọlọ́run á fún yín ṣe. Èyí tẹ́ bá máa fẹ́, ẹ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ fẹ́ fẹ́ wọn sincerely, because obìnrin lèmi náà. It is hurtful when you, mo imagine bí ọmọ lady tí mò ń sọ yẹn bó ṣe máa fail nígbà yẹn. Mariam, báwo lẹ ṣe rò kó fail nígbà yẹn, nígbà tó sọ pé ẹ fẹ́ ṣe ìyàwó, tẹ́ ti kó gbogbo nǹkan ìyàwó, And you think you're coming as the only wife, and you got there, ó wá ń gbọ́ rumour wọn, èèyàn kan tún sáré send voice note pé ẹ oṣoògùn ni, ó fẹ́ ògùn fẹ́ ọkọ òun ni. Ah, wàá bá wọn pé ọkọ wo? Èmi nìkan ni bàbá yìí ń fẹ́, èmi ló fẹ́ gbé wọlé. Next thing, ẹ àwọn mi sọ pé ẹ ah, my darling, that's what. Next thing, everywhere, ìyàwó one, second wife, third wife, fourth wife, ah ah, kí ló dé? Ṣé mo?
Sister Àjọkẹ́.
Yes, ma'am.
Àjọkẹ́, ṣe mọ̀ yí pé the first wife, the lady really, ó dà pé ó move mọ́ àwọn àgbà. She sit down and think about it and kó wòye pé I don't think I want to get into this mess.
Are you talking about Miriam?
No, I'm talking about the first wife.
Oh, Buki Bombata, of course. Ah.
Yes, the first wife. Tony, no, that you go into Oba. No. I don't think I can deal with this. And she's really right.
I'm okay.
She's right. If not, ah, láti ní blood pressure báyìí.
So irú yẹn, mi ò mọ nǹkan tó fà á já wọn o, because tí mo kàn gbọ́ ni pé before they came into the palace, like now, lágbára Ọlọ́run, tí daddy mi bá ti fẹ́ jọba sí, gbogbo àwọn tó wà ń tà will carry them, gbogbo wọn ló máa jókòó.
Daddy yín èwo ní bẹ̀?
Àyìndé.
Ṣé bọ̀dá wa ń jẹ́
Àyìndé, Àyìndé.
À ń fọ́ ní Ìjẹ̀bú Òde. So,
Okay. Àyìndé.
Ìjẹ̀bú Òde la ti wá.
Ah, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, gbogbo àná la máa mú aṣọ tó ti yé yín lágbára Ọlọ́run. So táyìndé bá, gbogbo wọn náà lè máa jókòó. Natural products.
Gbogbo
Laide that talked about Mariam too. Yeah, because you know what Kabiyesi was telling Laide? Did you not see Laide's big video with Kabiyesi in private jets? I saw everything. Believe me. Wọ́n jọ máa ń lọ káàkiri. Oh.
Sister Àjọkẹ́, ẹ jẹ́ kí n sọ fún yín, I think all these ladies, tí ẹ bá jókòó tẹ́ bá wò, they want that name, that last Ògúnwùsì yẹn.
Private.
Orúkọ iná fẹ́. Even though kábíyèsí ò lè máa rí gbogbo wọn ní every week, maybe once in a month or whatever, some of them, they don't really care. Wọ́n fẹ́ kán wòye pé lágbájá báyìí, ìyàwó
Kábíyèsí ni ọba Ọ̀ọ̀ni ni mí.
Then they think that they will get connected with àwọn èèyàn ṣá, maybe contract or whatever. That's what I think, because for lady, beautiful lady like that, kan lọ hang out sí ààfin doing nothing. To me, it doesn't make sense. Then wọ́n dẹ̀ jáde lọ, wọ́n lọ mú èèyàn tí ọkàn wọn fẹ́.
Ok, but kí ló tí Láìdé, ok, Láìdé tá à ń sọ yìí, kí ló tí ò wá dúró ńgbà tó rí pé kábíyèsí kó gbogbo àwọn yẹn wọlé? Because ó ti mọ̀ pé kọ́yàn ti promise èèyàn pé mo fẹ́ fẹ́ ẹ, kó wá pé o kó gbogbo àwọn èèyàn wọlé bíi ṣó ti ẹ understand now? Kí ló tó wọ́n hang tí ò dúró síbẹ̀? She said
Ti tètè realize pé irọ́ náà pa.
After tó ti kó àwọn tó kó wọlé ni tó ti wọ white. Láìdé, mi ò fẹ́ ṣe yẹ̀yẹ́, you know I love you, my sister. Ọmọlọ́mọ tí ń wọ white. Ah! Ngbà tó ti rí pé, look, it doesn't make, and then that's what we call dignity. To not believe pé, look, what the hell, I cannot do it. But for some of them, they still believe that one day I come me. I understand, and they are still hanging around him. Eh? Ọlọ́run ló mọ iye white tí Láìdé ti lọ tó ti rán. Á ti rán Láìdé, á ti rán tó 500 whites.
They are living in the house and they are eating free food.
The funny thing is that there's still some people queued up now that if they say, "Oh yeah,"
Because àyè yìí wà láti tọ́mọlúwàbí ẹ ṣe gbogbo wọn, because the king will still marry them, and I'm telling you, if they still stay there. But ó lè máa kàn wọ́n. Okay, ẹni tó bímọ mẹ́ta fún kábíyèsí nínú palace, wọn ò fẹ́ rárá o, wọ́n yìí wà ń bẹ̀ o.
Mẹ́ta báwo?
Ọmọ mẹ́ta, ìbejì, ṣé ìbejì Tóbi, òun kọ́ ni first ìbejì tí kábíyèsí bí. Kábíyèsí ti bí allegedly, kò dẹ̀ ṣàlẹ́jì, ẹ lọ bí kábíyèsí.
Tadé ni ká wọ̀ ní.
Tadéníkàwò, ṣé Tadéníkàwò jẹ́ ìbejì ni?
No, mo ní.
After tí wọ́n bí yẹn, àwọn eléyìí jẹ́ àbúrò fún.
Bẹ́ẹ̀ ni, kábí ó ìbejì. I think one boy, one girl. I'm telling you. Òun láṣẹ mo sọ fún daddy, ẹ má bínú daddy mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ní ìbejì mi before ìbejì ilé tó dé. Ẹ ti understand? Wọ́n ní honestly, and that woman is there in the palace. She's there in the palace.
So she's Ayaba.
She's Ayaba. God bless you. She's Ayaba.
Ayaba àti èmi wò ó pé the reason why they are there, ṣẹ́rí kábíyèsí tí wọ́n ti build the chalet fún wọn. Everybody is in their own apartment.
Beautiful apartment.
The food is there, everything is there.
Hey.
Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn.
Ẹ wo, ngbà tá a béèrè lọ́wọ́ òyìnbó, ṣé mo pé daddy bá daddy fẹ́ òyìnbó?
Like I said,
Ah, òyìnbó ń sunkún, òyìnbó ní, Let everybody know I'm married to him." Ah, èmi kàn máa bẹ́ẹ̀ sọ kí ló tèmi pẹ̀lú máa ṣe bẹ́ẹ̀ sọ.
No, ṣé kìí ṣe lè tán ní dọ́tà àwọn yẹn tí wọ́n ń ṣò?
No, ọmọ wọn nìyẹn, madami. Ẹ mọ madami, ẹ jẹ́ n ṣó yín madami. Ìyàwó wa ní madami o, aya wa ní kò ní lè lọ.
Mo ṣe believe ní just a week ago ni pé gẹ̀yìn mo máa ń rò pé AI ni o, wọ́n pé irọ́ ló ń pa.
Kò ń ṣe AI o, ó ní gbogbo èèyàn ń pè òun ní AI. She said
AI, èmi gan pẹ̀lú ẹ pé ta ilé. Ah.
She's not AI o, daddy. Bóyá wọ́n ṣàlàyé after bá kọ. I have said it, I think about a year ago. I said there is somebody, listen ma, Imperial Madami, I said there is somebody going everywhere saying she's a queen of Ife. So to avoid being scammed by people, Kabiyesi's palace should come out and let the whole world know if she's not a queen. And nobody has come out to disclaim her.
Where is she from?
Ó tiẹ̀ lọ sí.
Bukumi and the twins, yes, I know. Ajoke, woman has three kids for Kabiyesi, Bukumi and the twins. I know. That's why I said, ọmọ mẹ́ta ló bí fún Kábíyèsí.
Ẹgẹ́ queen tá à ń sọ yìí, ó lọ sọ́dọ̀ àbúrò kábíyèsí ní ṣọ́ọ̀bù ẹ̀.
Ahẹ́, ó ti lọ kí wọn.
Ó ti lọ kí wọn.
Ọ̀lẹ́ láwọn ò mọ̀.
Pé kì í ṣe AI o.
Ah, Màdámì ò ṣe ayò, aya wa ni kò ní lè lọ. Queen Madami, Àjọkẹ́, I call you. Queen Madami, we love you. Queen Madami, we love you. Queen Madami, we love you. Ó darúgbó. Ẹ mọ̀ nǹkan tó sọ fún mi jọkọ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní àpébọ̀ tó darúgbó gan o. Ó ní mò ń fi òun ṣe yẹ̀yẹ́ pé òun darúgbó. Mo ní à, èmi kò ṣàlàyé ni pé ó ń ṣọmọdé. She's American. She's American, but she's origin of Iran, but she's American. You know, this is her. Gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn náà fún tàtà gbogbo wa ń lò yìí pé òun wà ń bí òun nìyẹn.
Oh, this one.
Yeah, that's Olori Madami.
Honestly.
Went viral.
Yeah, she went viral because òun àti àbúrò kábíyèsí nìyẹn, ẹ̀gbọ́n kábíyèsí. Oh, yeah, let me show them again. Ah, I've told you, don't worry, Olori Madami, they will carry you. Òun nìyẹn.
Went viral.
That's her. Òun àti family kábíyèsí ni ó ti lọ kí wọn bẹ̀. Ó ti yé yín, ó tún polówó aṣọ fún wọn, ó bá wọn polówó aṣọ. Òun nìyẹn, ṣe ti rí? That's her. Okay, lórí.
Another wedding to plan.
Ah, another wedding to plan. Ọlọ́run àbá yín plan ni, torí mi ò dá sí mọ́. And the same person, believe me, this person, akílódé kí ni mo lọ tẹ̀ yìí? Ah, ó dà pé mi fi wọn eyín tí orí Facebook, ẹ má bínú, èké èké Ìbídùn. That's our wife. Ó sì tún wọṣọ wa, ó wọṣọ ìlú wa. Ẹ̀yin ti YouTube, ó wọṣọ ìlú wa ṣẹ́ni. Ó wé gèlè, ìyàwó wa wé gèlè. Olórí màdámì wé gèlè. Ẹ̀jọ̀kẹ́, ó wò pé yàn gidi lòun wá bá sọ̀rọ̀. Olórí màdámì tí inú ẹ mọ ní sísá mi. Olórí wa wọṣọ, ó múra. Ẹ̀rí, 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 ẹ̀rí. Ó wé gèlè. You see, you see, see, see. Yeah. I said it that day, if she's not an Olori, come out and let us know. But she has said she's your Olori. But like they say, one king question Ọba Aládé. Ọba Aládé, wọ́n lè fẹ́ 100 wives.
Ọba aládé ni yín sà, à ní right láti máa sọ fún yín pé ṣé ẹ̀ ń fẹ́ wọn àbẹ́ ẹ̀ fẹ́ wọn. Agbogbo wa mọ̀ pé, ah, kí ló dé, kí ló dẹ̀ dé? Are you for real? Ẹ máa sọ̀rọ̀ ọmọ gidi lọ. So ṣẹmọ n tí mo kàn ń try láti sọ, this particular person, olórí Fọláṣadé, kí ló dé? Kí ló ṣe wà àti ẹ̀? Kí ló ṣe wà àti ẹ̀? This particular lady, she's not, she abroad ló ń gbé. I understand, please, because gbogbo nǹkan tọmọ yẹn tó gbé dání, tó bá gbé síta, Fọláṣadé, you won't like it. Please be careful. Díẹ̀ nú ọ̀rọ̀ ni má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. Kí la gbé, kí lọ jù o? Èyí gbọ̀n dundundundun, èyí gangangangangan, èyí. Kábíyèsí, wọ́n níyàwó púpọ̀.
Like tí àǹtí kan sọ lẹ́ẹ̀kan yẹn, ṣẹ̀rí, I don't think they are in order. Ó yẹ kó mọ number one, number two, number three, number four, number five. Ẹni tí ó wà ní number five ò lè jókòó sí ìjókòó number three.
100.
Even though that person is not there, like nǹkan tí ọba wa ṣe ní ọjọ́ yẹn, wọ́n ti mọ̀ pé gbogbo ìyàwó wọn ló ń bọ̀. And the chair should be for them. Ó yẹ kán ti nọ́mbẹ̀. O ò lè jókòó sí àyè olórí Rónkẹ́ tó bá jẹ́ pé òun ní number three. So when you come, your seat is there. I think the way they are doing is as you come ni, as you come. Then tí number five ó jókòó sí ìjókòó number two, number two dé ń wò pé, ah, àbí sórí eléyìí gbálẹ̀ ni. Ó yẹ kó jókòó. Ẹ ti rí nínú attitude wọn. But ó yẹ kí wọ́n to ìjókòó yẹn nìkan sọ pé okay.
Wọ́n ní event planner ló yẹ kó ṣe yẹn, but I don't know. Ẹ gbọ́.
Event planner need to do it, and bàbá náà nídìí láti sọ fún wọn pé ó mú àyè tó wà, ó lè gba àyè number one, number one ò lè gba, àbí number five ò lè gba àyè number three. You cannot do that. You respect yourself when you go out and you know your position. You know your position. So I think that's the way. Then tó bá fẹ́ plan anything, I think they use somebody that is know how to organize party.
Ẹ wo.
Yes.
Kí ni fídíò yẹn lélẹ̀, fídíò tí Olúborí, ẹ wò.
See what Baba gave me. And Emis, Emis, my father give me, my father on your Ife. I can't believe this. I can't believe this. I can't believe this. Oh,
Mo fẹ́ yọ effect yẹn kó fún ẹ̀yin tí.
Look at that. Not only Pastor BJ got you, eh? Pastor BJ got Gucci, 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 Gucci. That's what Pastor BJ and bags. And another shoe.
Ẹ wò.
Look at that.
Ẹ wo nǹkan tí kábíyèsí, nǹkan tí kọ́kọ́ fẹ́ béèrè, kábíyèsí, ṣé bí èèyàn ṣe bóyá bá ṣe máa ń fún gbogbo èèyàn ní gift nìyẹn? But ẹ wo nǹkan tó fún Olúborí nìkan, bóyá bá ṣe pín fún gbogbo wọn nìyẹn.
Emis, Emis, my father give me, my father on your Ife. I can't believe this. I can't believe this. I can't believe this. Oh my day. Look at that. Look at that. Not only Pastor BJ got you. Eh?
I like it.
Pastor BJ got Gucci, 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 Gucci. That's what Pastor BJ. And bags. And another shoe. Look at that. Wọ́n tó ní ká ẹ fún mi báàgì náà. Wow. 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 Look at that. Look at that. With every seal. Oh, Stella. Oh, this place I used to.
Ah, that's the place, huh?
Stella, I used to buy my bag. Look at this. Look at this. Look at this. From Baba mi Oni.
Wow.
Thank you, Baba mi. This is make my day. Oh, this make my day. Oh, Baba make my day. Oh, please try for me. Oh, eh? Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, èmi nìkan tán mo gba any shoe tó tún ní, ó tún ní
I don't believe this video.
ní Ní Harrods, eh? Ní Harrods ní Nightbridge.
I don't believe the video. I think it's because tí àwọn bá Fún wọn ní Gucci, tó fún wọn ní
Hermes.
Say Gucci, the original one. Ẹ jẹ́ sọ fún yín. And
Ẹ ń break o, twin mother, ẹ ń break. Okay.
Kí ni nǹkan tó wọ̀?
Ṣáwọn ìyàwó ilé gan.
Mo ní àwọn ìyàwó yìí, kí náà wọ̀? Kí làwọn ìyàwó ilé wọ̀? Kí náà wọ̀ gangan? The only person tèmi rí pé ó múra nínú àwọn ìyàwó yẹn ni Mariam.
Ah.
When she's there, she used gold, all those.
God bless you, Olúṣọlá Dáúdù. Wọ́n ní báwo ni kábíyèsí gan ṣe mọ bàtà ẹ̀ nígbà tó bá pọ́n ń dóra wọn. Ẹ má sọ pé ó ń dóra wọn, ẹ ṣe bá lọ́ ń dóra wọn, mi ò sọ bẹ́ẹ̀ o. Ah, kábíyèsí ra bàtà fún yàn, kí ló dé? Ẹ ṣọ́ra yín o.
After Naomi, Mariam dressed well.
Thank you, Arẹwà.
After Mariam, I don't see anybody. Gbogbo nǹkan tó ń lò yẹn, no. Even though tán bá lọ, tí wọ́n bá ṣe kí náà pè é, tí wọ́n bá mú aṣọ tán fi bora wọn láṣìírí, ó máa good ju
Tèmiládé, thank you. Ah, ah.
That they are using different laces and whatever. Àwọn ìyàwó wọn wọ something like that.
Must somebody said, must she put it online? No, she wants you people to know that Kábíyèsí really appreciates her. I don't know. Sometimes tí èèyàn bá fún yàn ní nǹkan, bóyá tó fún kó inú wọn kàn dùn jù ni. But ṣé mo gbogbo àwọn èèyàn tí ẹnu ti ń kò wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàfin yẹn. Nǹkan tó mi kàn ṣe feel pa àwọn èèyàn fi raise eyebrow nìyẹn. Ẹ ti understand mọ́ sí Olúborí. Wọ́n raise eyebrow nítorí àwọn nǹkan yẹn. Ṣó ti yé yín mà? Kò pé bóyá ọ̀nà ẹ̀ ń dó kábíyèsí, ṣó yé yín mà? But I think because of the father, and even because ìyàwó lé lẹ́yìn náà, ìyàwó lé ní yín mà. So àwọn òwò abẹ ṣe ń ṣe ẹ ń ṣe báyìí kábíyèsí. Àníyàn kan tó pè wọ́n náà yún dì, mo ní àwọn máa yún dì. Èmi ò níbi tí wọ́n ti yún dì, wọ́n náà yún dì níwájú kábíyèsí. Wọ́n tún wá ṣèdí ẹ̀ báyìí sí kábíyèsí. Àpòlẹ́ mi ò ní wọn kọ́ yún dì o, èmi ò mọ̀ o. Torí customer Mọ̀rin Bádéjọ ni wọ́n ṣe customer mi. Tó yẹ máa sọ̀rọ̀ lọ. Okay, somebody said, "I doubt if Kabiyesi ever bought it for her." Ah, it doesn't matter. I think Kabiyesi can do it. Ọmọ tí, ọmọ tí.
Ṣé wàá ká lẹ́wà?
Kí ló ṣẹlẹ̀? Ṣé lóòótọ́ ni Kábíyèsí ra designer fún Olúborí?
Ṣé mo pé èmi ò mọ àárín yẹn o níwájú ọbẹ̀ tí Olúborí náà máa ń fún kábíyèsí ní nǹkan.
Okay.
Ọbẹ̀ mi notice mi ì mọ àárín yẹn o. Ṣé ti àǹtí mi mọ àárín yẹn bẹ́ẹ̀. Ẹ bá rí, ó máa ń fún kábíyèsí. No, ó máa ń fún, ẹ máa rí náà tán bá ti ń ṣe nǹkan bó ṣe máa ṣe.
Ó dẹ̀ máa ń pín owó fáwọn ìyàwó. Bábíyà ńlá, tèmi náà dé bábíyà ńlá, ìyún náà dé bábíyà ńlá.
Bóyá nǹkan míì wà lẹ́yìn ẹ̀. I don't know. So kaba yín ganu sétò àti wà ń bí látẹ̀kọ́.
Ẹ ṣe, ẹ ganu sí, ẹ ganu sí.
Ṣẹ̀rí Ashley yẹn, mi ì débẹ̀ rí o, ṣùgbọ́n ẹni tó débẹ̀ láti ibi tá a wà yìí. Ashley need láti work on herself. A whole lot. I'm half Benin, half Yoruba. So fortunately, ẹ mọ báwọn obìnrin ṣe máa ń connect mọ́ wọn. Ẹni tó bí mọ́mì mi lé, ọkọ ẹ̀ is a king. Ọmọ first child ẹ̀, ìgbà tí ìyẹn kú, èyí tó the second son ló take over báyìí. Wọ́n dẹ̀ máa ń níyàwó. So wá rú mi lójú pé bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe tóbi tó, lóòótọ́ àṣà ni wọ́n lè ní ó lè má wù láti kóyàwó jọ. Wọ́n sọ wípé kó kóyàwó, kán kóyàwó jọ because ọ̀rọ̀ kingship is somehow ọ̀rọ̀ tradition ló máa ń tẹ̀lé. Bẹ́ẹ̀ tí wọ́n wá organize rárá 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 rárá. Nǹkan tí mo wá ń wò, mo wá wò pé ṣe mo máa ń ní àwọn tó máa ń serve ọba, èmi ò rí ṣé a lot of things ó ti ń rùn pẹ̀lú tradition wa. And sometimes I tell my mom then, I'm like, àwọn obìnrin ti lè mọ́ traditions wọn jù, and now I am beginning to respect them. Ẹ má bínú pé mò ń sọ̀rọ̀ yìí, I am beginning to respect them. Nígbà yẹn, gbà tí Stella Abebe kú, mo ṣì wà very young, tí wọ́n instruct wọn pé Ọbásanjọ́ pé kó lọ gbé ọmọ àwọn wá, wọ́n ti sin tán o. Gbà yẹn he was still the president of Nigeria. Ọbásanjọ́ sin sínú compound ẹ̀, wọ́n instruct ẹ̀ wípé kó lọ wú wá ni, ó lọ wú wá ni.
Kò jẹ́ kí any of us ju tradition mi mọ̀ bóyá ọ̀làjú ni o. But at the same time, èmi feel pé wọ́n láwọn kàwé ṣe gbàṣàwò, they are not disciplined enough bọ́n ṣe ń ṣe. Because a rí bàbá Ọọ̀ni of Ifẹ̀, àwọn ọmọ tán tiẹ̀ lọ sí school nígbà yẹn tó ń rí tíntìntìntìntìn, gbogbo wọn yìí máa ń respect ara wọn. Irú Ashley, èmi is a taboo níbi tèmi tí mo ti ohun tí mo ti mọ àwọn ṣe ń ṣe díẹ̀ nínú kékeré ọgbọ́n mi o, wípé kí ìyàwó ọba kó máa di ọkùnrin mímu is a taboo. So bí cousin mi sìn, òun náà ọba ni, ó ní bàbá ẹ̀ fẹ́ yàwó márùn. Ṣé ní bó ṣe máa ń ṣe yọ̀gọ̀yọ̀gọ̀yọ̀gọ̀ tó máa lọ máa sọ nǹkan sí tí Ọọ̀ni of Ifẹ̀? Ọọ̀ni of Ifẹ̀ is the number one king. Ẹ lè bá ọba obìnrin nínú gbogbo dẹ̀tí yánmayànmá yẹn. Ìyọba obìnrin ṣe mọ̀ pé ó fẹ́ ọmọ ìyá méjì ṣá.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣẹ́rí tí wọ́n ń parade ara wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn eléyìí, èmi ò mọ nǹkan tó ń ṣe wọ́n o. I don't know. Tá a lè máa rí gbogbo eléyìí tó ń ṣe ní orí ìta gbangba. Imagine what is going on nínú ilé.
My bad gan.
Bóyá ẹnu bàbá wa ò ká wọn ni o. I honestly don't know. I think it's high time we start bringing our old traditions back. We start bringing it back because it's getting out of hand.
I think Oni is very free spirit.
Àwọn ilé kan
He's
Even though he's free spirit, aunty, ṣèbọn máa ń ní mo rántí ìgbà tí I went to Nigeria last, tí mo lọ kí cousin mi. Kí ẹ tó rí cousin mi yẹn, he's a very young guy o, 40 something years old. Kẹ́ tó rí, ó láwọn kan tó jẹ́ wípé òun ló máa ránṣẹ́, òun ló máa ṣe oríṣiríṣi, òun ló ṣó ti yé yín nǹkan tí mò ń sọ. Ṣé Ọ̀ọ̀ni ò nírú àwọn people yẹn ní ká tiẹ̀ má sọ̀rọ̀ planner? Bí Ilé-Ifẹ̀ ṣe tó, bí palace yẹn ṣe tóbi tó, ṣé Ọ̀ọ̀ni ò nírú àwọn people yẹn?
Ó like pé free for all, free for all government.
Àbẹ́nu àwọn people yẹn, ẹnu àwọn kinsmen yẹn ò káyàwó òní ni. Because irú high functions ọjọ́ yẹn, ó kàn yẹ kí ìyàwó wọn wà ní kó ní kálukú jókòó ẹ̀ ní. Àwọn kinsmen yẹn ló yẹ kó take charge. It's becoming a disgraceful thing. Ẹ lè ní káwọn èèyàn máa sọ̀rọ̀, àwọn èèyàn máa gánú sí. Tó tí wọ́n wá ṣe pepper dem gang fúnra wọn. Níbo? Ah, even my
Mercy Foundry, wọ́n ní Gen Z king lọ́ba wa.
My grandfather tí ò tiẹ̀ ṣe ọba, tí ò ṣe tó ń fẹ́, he was just a chief judge tó fẹ́ yàwó márùn-ún.
Okay o.
Oníkálukú wọn níbo ṣó tó bá gbójú sókè wò ẹ́, wàá mọbi tó máa wọ̀. Àwọn eléyìí dẹ̀ wá ń ṣe yánmayànmá yánmayànmá káàkiri. Ẹ máa di ọkọ, ẹ máa di governor mú, ẹ bá rí president, ẹ lè rí ọba obìnrin kíyàwó ẹ di ọkùnrin mímu, ẹ lè rí.
Ṣé wọ́n tiẹ̀ ní kí Ashley bá wa lọ fà á lọ́wọ́ mú láì kì í ṣe afọ́jú? Ṣáfọ́jú lọ́ba wa ni ní governor wa ni.
Ẹ à ń castigate wọn, à ń ṣe kinní kan, à ń ṣe gbá kan nínú ẹ ló castigate nǹkan tí ò bójú mu, ò bójú mu, kò bójú mu.
Àǹtí Bísí ìjọ̀gbọ̀n.
Ẹ wo ìyá mi yín lọ ní ká báyìí ìgànnì sí o. Wọ́n ní la àwọn kinsmen yẹn, wọ́n ní láti pè wọ́n jókòó. Àwọn kinsmen, wọ́n ní láti pè wọ́n jókòó, kó ṣiṣẹ́ wọn, kó pe gbogbo àwọn obìnrin yẹn. Àgàgà Ashley, bóyá ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di first wife ní ọ̀sán kangan kan lé àwọn yòókù dànù ní o. Kò yé mi, kò yé mi fún lady yẹn. Ojoojúmọ́ ló máa bọ́ sórí Instagram
wá. Láàmú second base is a reflection, is a reflect nǹkan tó ṣẹlẹ̀.
Ọmọ yẹn náà á gbọ́n tóun náà ló fún ọmọ ta ọmọ tó yẹ young lady yìí tó lọ ẹ Naomi. Wọ́n ní nǹkan tó bá pò, wọ́n ní nǹkan tó bá pò, òun ló ń lọ yẹn.
Ṣe rí tí Yorùbá tó bàbá ọmọ ṣe kò gbọdọ̀ máa pa lákàrà.
In fact, no.
Èmi ò
Ìjà ńkọ́? Wọ́n lóye tóbi náà sí yìí, wọ́n lọ́jọ́ jà ni.
Allegedly o, wọ́n náà na ọ̀nà Tóbi. Wọ́n ní ó na Tóbi, wọ́n ló na Tóbi ni o. Wọ́n ní Tọ́pẹ́ ló na Tóbi o, wọ́n ní Tọ́pẹ́ ló na Tóbi o. Kábíyèsí ń ta gbọ́ ni, ẹ má bínú o.
Nínú gbogbo àwọn obìnrin tó ń wà lọ́dọ̀ kábíyèsí yẹn, ọmọ yẹn ló young jù.
Ṣe rí pé nǹkan tó ń ṣe fún Naomi, wọ́n ti sílé òun náà. Àwọn eléyìí náà wọ́n wà níta kan jẹ́ kí Ashley gan lọ sílé Naomi tán jẹ́ kí ọmọ yẹn ní lọ síwájú tí ò rí ọkọ tí ò ṣe.
They all deserve one another. They all deserve one another.
No, Naomi didn't deserve. Naomi didn't deserve.
She didn't deserve
She came in, she was young. She was the king was her first love.
Ẹ máa tọwọ́ ẹ máa tọrọ yín wò.
Kò deserve.
Ah, sí ń bẹ̀. Ẹ mọ nǹkan tó, but to me is
Deserve nǹkan tó go through. She was young. And ẹ jẹ́ kí n wá sọ nǹkan fún yín.
I mean, but she was young. Nobody forced her to marry him.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Kò ń ṣe orí Naomi ló ti bẹ̀rẹ̀ o. Ṣẹ́rí Zainab.
But Naomi's younger sister was also shaking her ibadi o when they are in the party.
Fi ojú ọmọ yẹn. Eh?
I said Naomi's younger sister was also shaking her ibadi.
Ẹ lè rí ẹ dáhùn ẹ ìyẹn younger sister. Ṣẹ́rí Naomi kẹ́ sọ òótọ́ bó ṣe young tó. Ṣẹ́rí pé ó jùbàdì. Ṣẹ́rí pé ó ń di ọkùnrin ọlọ́kùnrin mú. She carried it with grace. Even ọmọ tẹ́ ẹ sọ yìí, ẹ wúrà, ṣe mọ̀ pé ilé ọba náà lòun náà ti wá níbí ni. She carried it with grace. Wọ́n ròyìn nǹkan tó fojú ẹ̀ rí. Ó rí ṣége promax kó tó kúrò.
That's true. Naomi was really gracious with it. You're right.
She was.
Who is showing the diplomat?
Tani? Ah, Ashley. Àtàwẹ́wẹ́ àti mọ̀ lọ ẹ àtàwẹ́wẹ́.
They have head of the family. They have head of the family.
Àtàwẹ́wẹ́ ni Ashley.
You know this man's behavior before you put ring on it.
Ah, no.
That
Ẹgbà tó ṣe pé tí bàbá ọba ti fẹ́ òun, òun máa pokùnso ńkọ́, òun máa kú dànù.
Kí ni gbogbo that means you as a man, you are a coward. If a woman can blackmail or manipulate you to do what you don't want to do. Ìkọ̀kọ̀ irú ìròǹbòrò aṣọ gbé kò gbé kò aṣọ bàbá. I'm sorry, because as a man, not even as a man, you should be able to put your foot down.
Ẹ tí bàbá bá tiẹ̀ weak, ẹ má bínú o. Àwọn kinsmen kọ́.
Ah, ẹ jọ ẹ tó ṣẹ́rí ẹ tí ẹ bá ti jẹ dòdò kò ní èso dòdò mọ́.
Oh, okay.
Àwọn kinsmen yẹn ò lẹ́nu ọ̀rọ̀ kankan o.
Okay, because àwọn tẹ̀yìn máa ń rí pẹ̀lú àwọn èèyàn tí mo mọ̀.
Allegedly.
No nonsense. Ẹ àǹtí Àjọkẹ́, ṣe rí ọba ẹ rí Benin Kingdom, ẹ rí bí wọ́n ṣe máa ń ṣe irun yẹn àti ìró tán máa ń wé.
Allegedly, most of the allegedly, most of the so-called footed the bills.
Sometimes this year lọ́ fi òfin sílẹ̀ pé àwọn ò fẹ́ rírú irun tíyàwó ọba máa ń ṣe home and abroad fún àwọn ọmọbìnrin wọ́n ṣe, wọ́n lè ṣe another different style. Ìró tí àwọn obìnrin lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ 360, kò sí bó ṣe lè lówó tó wò bá jẹ billionaire ọba, lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo wọn ṣe three hundred and sixty degree
You are talking about a tradition that has not been jettisoned or belittled.
But Benin tradition is very tough o.
It's not that it's tough.
Bí mo ṣe bí Ifẹ̀ náà ṣe rí náà nìyẹn.
Let me tell you, people that put on that people that put on that throne respected the throne. They respected the throne.
Bí Ifẹ̀ náà ṣe rí nìyẹn, àbí wọ́n ti wá fowó bribe àwọn kinsmen ni?
They know what it entails.
Torí kò yé mi.
Okay, tá bá go back sí ọba Síjú Adé yẹn, ọba Síjú Adé yẹn náà máa strict gan.
Àwọn Yorùbá ọ̀rọ̀ wà ní Talking anyhow towards the queen is talking anyhow towards, but tí queen ò bá ti wá mú rẹ̀ dání, ṣé ìyàwó ọba ọ̀gbìn níṣẹ́ máa rí tó lọ di president mú níṣẹ́ rí àwọn èèyàn tó máa ń lọ sí palace yẹn, àwọn èèyàn janku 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 janku. Ẹ má bínú pẹ̀lú gbogbo kínní yìí tí Ọọ̀ni of Ifẹ̀ bá kóyàwó ẹ̀ dún wọn débì kan, tọ́ba òbí bá kóyàwó ẹ̀, ìyàwó bá òbí ni ló máa yí respect ju bí wọ́n ṣe ń lọ yìí.
She's pregnant.
Of course.
Òun náà dẹ̀ kóyàwó jọ. Òun ṣe Ọọ̀ni of Ifẹ̀ nìkan ibi tí ọba òbí ṣe dé, ó fẹ́ ọmọ ìyá méjì.
Truth be told, I've told you she's pregnant. She's not born.
Ṣé rí pé wọ́n ṣe yàmàyàmà lórí social media? Ayé àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà.
Wọn ti ẹ̀ wọ̀.
Please, they said, please let's respect them. Please, when you're, like we have been talking since.
Kó lọ respect wọn ní Ọọ̀ni of Ifẹ̀. Nǹkan tó mi máa ganu sí, máa ganu sí. Kó lọ you know your girl.
Ẹ tó bá believe pé wọ́n disrespect ẹ̀yin ẹ̀
Ẹ jọ nítorí Ọlọ́run, please.
ẹ bá wọn
Ó lè lọ, ṣé wọn náà fẹ́ fẹ́ yàwó ni?
Èwo lè ṣí
Ó ní gbogbo yín lẹ ti tò. Ẹ máa tó 21 tó bá yá. Àìsí Àjọkẹ́, oríṣiríṣi ni family wọn wà bíbá. Oríṣiríṣi bẹ́ẹ̀. Yàmàyàmà tí wọ́n ń ṣe ẹni kó stop rẹ̀. Ẹni kó stop rẹ̀.
But that is why they should respect themselves.
Òṣìṣẹ́ tó ń ṣe ti pọ̀ jù.
Is Seki not there? Seki and Elegushi, they always hold party. How many times have we come out to talk about their conduct in their party?
Oh, did somebody call Ọba coward? Wọ́n jẹ́ jẹ́ máa sọ̀rọ̀ sọba, ẹ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀.
Somebody said
Sọ̀rọ̀ sọ́ba náà.
Ẹ jọ̀ọ́.
Said the man, any man that can control his household is a coward.
Kò respect ara wọn.
Okay, no, I thought it is about the Olori.
I think she generalized it at any man.
So that we will not talk to them. Because
Said any man that can
Mercy found me.
Conflict
coward, talkless of the king. That is why I said I didn't mention anybody's name. And if èyí dọ́gì ọ̀la ẹ̀tọ́ mi bá bá wí kó túlé ẹ̀ ṣe. Wọ́n lè máa dójú tìyàn ládùúgbò náà kí ni gbogbo
Because báyẹn ṣe bla bla Lórí online yẹn kò make sense.
Mercy found me. Mercy found me. You can request.
Ó tiẹ̀ ti pọ̀
How many wives
Their husband is a first class king, not just any kind.
Wọ́n ní talk one by one. Wọ́n lẹ́yìn wọn ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ o.
A prominent king in Yorùbá land. Wọ́n lè ṣòṣì bẹ̀rẹ̀ Wọ́n sọ̀rọ̀ àwọn di comedy center.
Ẹ̀rí àjíhùn.
Yẹ́nsì làwọn fi
Ẹni sùúrù Mercy, Mercy, oya, let's hear from Mercy found me.
Okay, good evening, everyone.
Good evening, ma'am.
Everybody ti sọ̀rọ̀, wọ́n ti sọ oríṣiríṣi. So, mo fi pé everyone wọ́n direct insult wọn sí àwọn ìyàwó yìí. So, ta ló máa ń control home? Ṣé bí ọkùnrin ló máa ń control home?
Bẹ́ẹ̀ni.
Control your home.
Láti sọ ní táwọn kan náà sọ pé coward ti pọ̀.
Yeah, can you just let me talk, please? Ọkùnrin ló máa ń control home. The way you want your home to be, the way you want your wife to behave in the public, you set the boundaries, you do it. But when you fail to do that, there is a problem. Táwọn kan ń jó níwájú yín, táwọn kan náwó fún yín gẹ́gẹ́ bí ọba tẹ́ ẹ̀ gba owó yẹn.
Ah, ó ga o.
Ṣé láwọn ìyàwó yẹn, wọ́n ní ẹ wọ́n lọ ń di àwọn èèyàn kan lọ́wọ́ mú, wọ́n ṣe kinní kan. Bọ́n ṣe máa rí owó nìyẹn. They are not financially buoyant like people think. Àwọn dignitaries yẹn náà ló máa fún wọn lówó. So wọ́n ní láti lọ máa dì wọ́n lọ́wọ́ mú kó máa ṣe wìnìwìnì wìnì bẹ́ẹ̀ yẹn.
How unfortunate. How
So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. So gbogbo pé wọ́n ń ṣe wìnìwìnì yẹn, wọ́n fi ń gba nǹkan kan ni. So tóun bá dẹ̀ ṣe yẹn, wọ́n lè rí, kò sówó.
Kò sówó.
Àti màmá ní church tó ń ṣe judiciary kákàkiri, ibi táwọn náà ti máa gbowó lọ́wọ́ yẹn nìyẹn. So and event tó ń dẹ̀ organize, àwọn ẹ̀gbọ́n ọba ló organize it. So àwọn ló take charge everything. It all depends on the event planner. Tó máa lo event planner gidi, everywhere everything máa wà okay.
Very true.
But ìgbà tó ti jẹ́ family to family, you should understand what I'm talking about. So you have less control over it. Àwọn ìyàwó yẹn ò dẹ̀ lè control àwọn àǹtí yẹn pé à báyìí la ṣe fẹ́ ká ṣe, ẹ má ṣe báyìí. Kí ni contributions ti tiwọn náà towards the event? Ẹ́ so tó ṣe rí nìyẹn.
Owó ni kókó.
Owó ni kókó. Gbogbo tó ń ṣe wìnìwìnì àti màmá láwo tó jẹ́ pé everywhere náà máa ń fẹ́ wà. The same thing.
Lásìkò màmá láwo.
Wọ́n ṣe fẹ́ nìyẹn. As a matter of fact, bí ọba ṣe like ẹ̀ nìyẹn. Torí ó yẹ kó caution wọn pé bọ́n ṣe ń ṣe ní public lélẹ̀. Wọ́n ṣe sí àwọn náà, wọ́n rude sáwọn náà. And they don't caution them. Who are we? It's going to be all on like that. We will see more of that. We will see more.
No, I think by the time people start talking about it, like sincerely, Sincerely, Kabiyesi is someone that most of these things he doesn't even see them.
Maybe they will stop. Gbogbo
Like what happened, that one tí wọ́n ń gbé kiri yẹn, mo mọ̀ pé Kábíyèsí gan máa wà disappointed níbi tí olórí Tọ́pẹ́ tó wo olórí kíní báyìí, yóò fẹ́ lè ti ṣubú mi tí ìyẹn náà ṣe mọ̀ wọ́n struggle láti wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Do you get me?
Yeah, gbogbo wọn máa struggle ni.
So
Kálukú yẹ kó ti mọ position ẹ̀ pé tó bá ti dúró, ìwọ ló máa wà ní right, ìwọ ló máa wà ní left. Gbogbo wọn kàn struggle fún number one, number two, number three. Affection tẹ́lẹ̀ rí.
Susan,
Ṣé màá yẹn jọ èèyàn kan tó love èèyàn kankan nínú wọn ni?
Ah.
It's all about financial benefits, man. When we're talking about love, where do you want to see love in that home like that?
Don't
We're talking about financial benefits, financial money. Nǹkan tí kálukú wà lọ síbẹ̀ ni àti
What do you bring to the table?
Àtẹni tó kó wọn sílé àtàwọn tó kó wọn sílé, gbogbo wọn ló mọ nǹkan tó wà lọ sínú marriage yìí. So nǹkan tí kálukú wà lọ síbẹ̀ ni kálukú look for. Ìwọ ní kẹsẹ̀ wá máa ṣe judiciary pẹ̀lú wọn.
Lẹ̀ṣẹ̀ máa wá wá affection, affection báwo? Ṣé wọ́n jọ ń sùn papọ̀ ni? Ṣé wọ́n jíjọ́ jọ ń tẹ̀sẹ̀ máa dé party tẹ̀sẹ̀ máa
Àǹtí Àjọkẹ́, wọ́n ti, ẹ má bínú, wọ́n tiẹ̀ ní wọ́n máa ń kọ application. Ṣé lóòótọ́ ni?
Èmi ò mọ, ẹ̀yin tẹ́ mọ application, èmi ò mọ o.
Èmi mo fẹ́ wà ní right, èmi mo fẹ́ wà ní left. Ẹni tó kó wọn jọ náà, tó kó wọn jọ, instead tó yẹ jẹ́ pé seat tó bá next sí wọn is for the olórí, it's going to be for another person. So àwọn yẹn kàn máa jẹ́ gìràgìrà, wọ́n máa rí pé à, ẹnìkan ti jókòó síbí báyìí, ọba kan ti jókòó síbí báyìí. So àwọn náà ò really set it the way they should do it. So I just put it káwọn èèyàn má bínú o. Ẹjọ́ mi ò rude sí wọn, àwọn go wà organized. So yeah, wọ́n ní láti
Ẹ ṣé gan ni, thank you so much. Wọ́n máa take notes gbogbo nǹkan tá à ń sọ yìí sincerely, and I'm sure Kábíyèsí is going to do something about it. And sincerely, it's not all about pé wọ́n bú wọn àbí wọ́n ṣe. You're just being open with your own criticism as we do here. Truth be told, that place needs kan túnbẹ̀ ṣe dáadáa, kọ́ máa káwọn olórí yìí kọ́ máa ṣe kíní yẹn kó dáa, wọ́n ń ba abẹ̀yẹ jẹ́. Ẹ ṣé gan ni. Next person ká tó lọ sùn, torí mo ní party lọ́la, ṣé mo sọ fún yín?
Okay.
Àǹtí Bísí, Àǹtí Bísí, ẹ kọ́ bá mi ṣáwọn látẹ̀wọ́.
Tèmi ni pé
Ìfẹ́ kọ́ dalé, ìfẹ́ kọ́ da platform yẹn, kọ́ má sùn náà ni. Ẹ má sùn náà o, ẹ má sùn náà o.
No, what are the okay? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. What are the sisters doing there as well? What are they doing? Don't they have their matrimonial home? Ṣé àwọn nìkan ló máa
No, they are not there again. No, tẹ́ bá rántí ṣe pé gbà tí ọ̀rọ̀ Naomi wà bẹ́ẹ̀.
What are they doing organizing that thing?
Àǹtí Bísí, listen ma.
Allow your wives to be in charge of get a coordinator. What are they doing there? Ṣé wọn ò níṣẹ́ ni?
Ẹ tí understand, wọn ò ń dúró síbẹ̀ mọ́sẹ̀.
But why are they organizing? According to the lady that's why are they organizing the stuff?
I don't know if they were the one that organized it.
This man has This person has about six wives.
I don't know.
Why are you usurping their position? Why are you doing the job that they're supposed to do?
Maybe they don't want the money to go out.
Okay. Ẹ jẹ́ máa pẹ́ jẹ̀bẹ̀ lákìsà.
Ẹ jẹ́
Everybody know what that is. To me, everything there is.
bóyá àwọn olórí yẹn máa gbọ́n sí i, ó yẹ kán lọ máa manage shopping mall tí ọba ṣẹ̀ ní ìsìn lọ́kàn máa ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn ní party. They just need to get busy.
Ẹ but ó jẹ́ kẹ́ mọ̀ pé kábíyèsí gan kọ́ ló máa, àwọn kọ́ ló máa ní gbogbo kinní yẹn náà, investment ni na.
Management company.
Investment ni. So.
Let me tell you, first of all, as a man, you dated these people, you know their behavior. So, if you can't put your wives in line and check them, táwọn aráàlú bá ń bá ìyàwó wọn jà, how will they bring it to you? You have to be firm. The position you are, you don't have to be everybody's friend.
But did he actually date them?
Ah, wọ́n date àwọn kan nù wọn.
Ṣojú títí òṣàkọ̀ pàrọ̀.
Exactly. I'm not sure he did. I'm not sure he dated all of them.
He date them, oh. I don't think so. Date ke.
Stylish, yes, she is.
They just turned up now.
Ètò okay, ọkọ̀ pàdé ara wọn rẹ lójú àlá ni, ó lè dúdú ayé.
I just like Olórí Tọ́pẹ́. Sorry, oh, good evening, everybody.
Olórí Tóbi said somebody introduced her. She did it live ló fi sọ.
Imagine. Just like Olórí Tọ́pẹ́, she left her children to go and marry king.
Okay.
Abike Ade is saying something.
Èmi ò so far ṣá olórí Tóbi yẹn.
Anything.
She left her children.
She's kind of
Edison, one by one. Abike Ade, you said something.
I don't want to say.
Okay.
I don't want to say.
No, just like I said, just like Olórí Tèmítọ́pẹ́ yẹn, she left her children to go and marry king.
No, wọ́n tó ti divorce tẹ́lẹ̀ kó tó lọ fẹ́ king o. That's what I heard.
We're not even talking about divorce, but even gan ní gbogbo everywhere, everybody dey sọ ọba ọba, ṣé ọba gbọ́dọ̀ máa kó second hand? Okay, ṣé gbogbo àwọn yẹn wọn lè gbọ́ràn náà, wọn gbọ́ràn lábẹ́ ọkùnrin kan, ṣé abẹ́ ọba ló ti wá fẹ́ gbọ́ràn? Ṣé wọ́n ti padà nílé tó ti ń bọ̀?
Ẹ jẹ́ kí mi sọ.
Gbogbo wọn la délé bọ̀, gbogbo wọn.
Imagine.
Apart from Adelebo or no Adelebo, to me is if ìbá jẹ́ ìyàwó sẹ́, ìbá jẹ́ màmá 70 ló lọ fẹ́. Tí Yorùbá tó bàbá ọmọ ṣe yàn palákàrà. If you're a man, if you know you can't control the
Yeah, that's true anyway.
Eh?
Mo ní yòótọ́ nìyẹn náà.
If you know you can't control this woman, why are they under your roof?
Wọ́n kàn ṣe yánmá yánmá.
Are they under your roof? And that woman, that fake prophet that normally, that fake, that miracle merchant.
Tatu ni miracle merchant. Olórí Olúborí, ok, olórí làwọn náà. Àwọn lórí Olúborí, mi mọ̀ ìyẹn.
That miracle merchant, that one, I don't know. That woman like clout chasing. I don't know. And that woman, anybody that ti rí pẹ̀lú woman
She did the same thing in Wasiu Ayinde's case too.
She's always
She's in between. Rocco, Titi, she's in between. She's always in between everywhere.
She just want to be, I want to belong by That woman is impulsive.
Queen Naomi was there, she was with her.
And that woman is a clout chasing number one, 101. And anybody that wants to talk, should not even be associated with her.
Ìjọba wọn ní láti mú síbi kankan.
Ah, kọ́ tún lu ayaba Olúborí. Ah, ta ló pe láyaba Olúborí? Ah, ilé ọkọ mà ní mọ́mì wà. Ẹ má má lé wọn lé ọkọ. Ah.
Kí ni kí wọ́n ní bàtà tọ́kì yẹn lọ tó àwọn jẹ́jà.
Ọkọ wọn yẹn ọṣọ Yeah, cutlass ni ọkọ wọn yẹn, ọkọ ni.
Gbọdọ̀ ní bàtà kọ́kọ́ dáì tẹ́tí bàtà máa ń gbé pẹ́ńsù sókè yẹn kọ́ lọ jókòó jẹ́. Àwọn àtàwọn fàṣáṣì tọ́kì tó wọ̀ káàkiri wọ́n yẹ káàkiri ládùúgbò.
Báwo lè ṣe máa ní kó náà wọ́n?
Ọkùnrin yẹn lọ jókòó kọ́ lọ sẹ́fẹ́. Ìgbà tá bá tó bá dìdú wọn, wọ́n máa pè wọ́n.
Kò ṣe ọkọ.
Wọ́n ní wọ́n sì kọ́ sí lọ jókòó síbi tó fi wọ́n sí lọ.
Cutlass
Kọ́ jókòó sí ẹ̀ náà ti kọ́ náà wọn náà. À ń sọ̀rọ̀ níta. Because that woman, what she's doing there? Ìgbà tí Naomi kọ́kọ́ dé náà, òun náà ló ṣe fòkìfòkì, ó máa máa wọlé, ó máa máa jáde.
No, wọ́n jọ máa ń ṣe miracle ni, wọ́n jọ ń ṣe miracle gbà yẹn ni.
She's always like that. She is always like that. Wọ́n ní láti gbé obìnrin yẹn sí kọ́nà tó fi ìdájú lọ́jọ́ kan.
I She's very arrogant and stupid. I need to drag her.
Very, very.
Mo wọ bí kata bí generator ní níjọ́ yẹn náà lọ́wọ́. Mo wọ báyìí, mo drag ẹ̀ ni.
Like Sister Ajoke is online now. She's posting, eh? She's replying.
Is she?
Yeah, she's posting.
She's replying.
It's not like she's replying directly, but she on post. Ọba ṣe kìíní kan on post now.
Hey.
Very
That miracle masha tàbí.
I'm telling you.
Very make she go sit down one place.
It needs to be quick.
Tó bá ń kàwé èèyàn káwọn ẹ lọ jókòó jáde kó kárí sí tẹ̀. You should go you take a several seat and go sit her ass down somewhere. Tó bá sọ̀rọ̀ àwọn èèyàn káwọn èèyàn
Bí ibi tó bá ti lọ ọmọ kọ́nà ni kò tí bu ọmọ gbòòrò dáná bíṣu o. She did the same thing between Titi Masha and Rocco. She nǹkan kan náà lọ́dún bọ̀. She's everywhere.
Àwọn ẹ̀gọ́ wá lọ́dọ̀.
Ó ti kúrò lọ́dọ̀ sí mi ẹ̀jẹ̀ now. Ó ti jump síbẹ̀ yẹn. She's everywhere.
No, cloud chaser ni ẹgbọ́n pọ̀ ọmọ ìjà ọmọ àjẹbẹ̀rẹ̀ sí kọ́pọ̀ àyà ni wọ́n.
I'm telling you, bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn náà, ìtì ìdí old photo ẹ̀.
Chibomi. Chibomi Gold, I'm a good girl.
Ṣe kọ́ lọ jókòó sẹ́yìn náà tó bá ti tó stage wọn wá pè wọ́n. Wọn ò tí ì nídìí wọn sìn.
Gospel àbí prophet got to do with the
She's everywhere. Ó máa máa tó, ó máa máa ṣílẹ̀ bọ́
Ṣé wọn ọmọ kó ọmọ kó
It's in everybody's faces.
Ọkú oní Gucci turkey dání, turkey Gucci àbí kí ni mo lọ sí ra
Bàbá yẹn ẹ máa bàbá yẹn lé bàbá yẹn wà ó wà ní throwback. That man is not living thing.
Ah, Private Pearl, you can see now.
Àǹtí ò kò ń ṣe fake o, mi ì mọbi tí lady yẹn ti ń rí owó.
Ẹgbẹ́
Kò ń ṣe fake o.
Owó wà o, tíjà bá abẹ́ ká parí ẹ̀. Olúborí kárí o.
Mo ti béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi. Mo ti béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Ṣé mo pé tí daddy ni mo sọ? Ṣé mo pé mi ò sọ títí ẹ̀?
Okay.
Tí daddy ni mo sọ.
Bàbá yẹn is not living thing, abeg.
Ẹ mọ̀ pé mi ò.
Ta ló ok, ṣé ọkọ wọn?
Tóbìnrin ní deep in ta o.
Ẹni sùúrù.
Living thing.
Ẹjọ ọkọ kì í ṣe living thing.
Animal place of tea. Animal place of tea.
Bàbá yẹn is just like a status, kò ní kankan tó ń ṣe, kò lẹ́nu ọ̀rọ̀.
Àti ìdí daddy sí wọ́n wá sọ wọ́n ti ṣe wọ́n ti lọ jókòó sí naughty corner.
Even
Tó bá ti nídìí wá pè wọ́n.
Ó níjọ́ kan tí mo wo program obìnrin yẹn, mo kọ, I don't know, I was just passing by, then mo rí program ẹ̀. She was asking for forgiveness of wípé òun ti jáde lọ ṣe, ó ti lọ fornicate, pé káwọn ọmọ òun dáríjì òun. She knows what she's doing.
Ó máa wèrè bá tí wèrè bá lòun wà nù ẹ̀mí, á máa jùdí ni, á máa jùdí wèrè báyìí. Ṣé ẹ̀mí máa jẹ́ kó jùdí? Ó ṣì lọ. Abẹ́ẹ̀gì ẹ ṣe
Àwọn ọmọ ẹ̀ mọ̀ pé ó fornicate. Bàbá yẹn mọ̀ pé ó fornicate.
Ẹ fọ pé àwọn ọkùnrin àti gba British
Bàbá náà living thing yẹn mọ̀ pé ó fornicate.
Ah, ó dín ní èèyàn màlẹ́pẹ̀ ní non-living thing.
Ọkùnrin ti lọ jókòó sí naughty corner tó bá ti ní ìdúró.
Wọ́n lì ṣé wọ́n lì.
Àlẹ́ẹ̀jì ni o, Jennifer, ẹ bá ń ṣàlàyé o, èmi ò lọ́wọ́ ẹjọ́ o.
Ṣé ẹ gbórúkọ anybody lọ? Ṣé àìmọye òkú gbòòrò?
Ah.
Èmi gan ló kú náà.
Èmi náà lẹ́ni bàbá.
Ṣé bá jókòó sí naughty corner ni?
Tó níbo ni mo ti dárúkọ?
Tó bá tiẹ̀ máa ṣe Nàìjíríà ló ti máa halẹ̀ mọ́ èèyàn. UK tájọ wà yìí, àjọ lọ dọ́dọ̀ Metropolitan Police lájọba yanjú ẹ̀ kọ́ tí mo ṣé lóun ò gbádùn ní.
Wọ́n ní customer mọ̀rin Bádéjọ ni, wọ́n ní customer mọ̀rin Bádéjọ. Sọlá Davis, wọ́n ní customer mọ̀rin Bádéjọ.
Gbogbo wa àjọba lọ sọ òyìnbó ẹnu wa ni. That's where yàrá gbogbo wa.
Ẹ ráyè English.
Ṣe à.
Gbàdúrà tó ní mọbi tọ́wọ́ sí
Wọ́n kàn ní, "Madam, can you come to the station, please? There was an allegation against you." Ah, níbo báwo lọ ṣe gbọ́ ṣe mo dárúkọ wọn ni? Did I mention anybody's name? I mean, in South London, I mean, North East London, what has happened? I've never met her. I've not seen her. I'm not afraid. How did I come across her? She said something on the platform. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé mo dárúkọ ẹ̀? Is she a miracle merchant?
Ẹ is she a miracle merchant? Ẹ̀gbọ́n.
Àwọn and there's still uncles are on naughty steps. Àmọ́ yẹ kú naughty steps. 1,001 ọkú ló wà naughty step. Ọkú títí ẹ̀ bá dẹ̀ jọ kó wà naughty step kó mú tiẹ̀.
Ó ga o.
Àbí?
Sincerely.
Kí wọ́n ẹ lọ jókòó, ó wà dá gúgúdú, ó wà náà tó dá gúgúdú lẹ̀. Wàhálà ẹ̀ pọ̀.
No, Funke Venture.
Ọkọ tó máa ń bí nínú ọ̀rọ̀ obìnrin ẹ̀, she's everywhere.
Let me answer Funke Ventures.
Wàhálà cloud chaser ni.
Listen, listen to what Funke Ventures said. Listen, Funke Ventures said they talk say her last born is for one pastor allegedly. This lover. No, she has come out. Let me clear that. Let me clear it now.
But we are not even talking about that right now. She should leave people's home. I say in her own.
She has cleared that. She said yes because something happened. Àwọn àtọkọ àwọn jàǹgbà yẹn. Wọ́n ti sọ ọ́ lórí kìíní.
We are not even concerned about her life. She should lose.
It's not even allegedly. She has said it.
That's her own problem. It's her family.
It's her home. It's her home, please. But what people are saying here,
Ọkọ ilé ti bá padà.
Wọnú ilé àwọn
èèyàn ti ń daṣọ sí bàbá lọ́rùn, bàbá tí wọ́n tọ́kì búṣì àti Moschino kí ládẹ́ tún bá ká.
No, she cleared that yes, pé àwọn lọ fẹ́ lòmíì ìta ẹlòmíì bá wọn sùn. Wọ́n dẹ̀ bímọ yẹn. Ọkọ wọn dẹ̀ gbọ́ ọmọ yẹn sí wọn ṣe.
Tiger skin, lizard skin, táwọn
Ẹ má bínú o, níbo ló fi
Dem be bad student o, ṣùgbọ́n mi.
Orí ìgbà míì tó bá fẹ́ ṣe nǹkan, ó máa ń ná over 100 million. Níbo ló ti ń rí owó?
Ah, ó ṣe.
Ọba exaggeration ṣọwọ́ lọ́wọ́ easy bẹ́ẹ̀ Nàìjíríà láti rí ní over 100 mẹ́má ẹ̀ka àwọn èèyàn kọ́.
Ó jẹ gbèsè.
Ah, ẹ ní sùúrù, ṣé ti lọ́wọ́ photoshoot tó ṣe àti àwọn gold yẹn?
Ó jẹ gbèsè.
Kò ń jẹ gbèsè o. I don't believe kò jẹ gbèsè o.
Ṣe rí gbogbo kí ló ẹgbẹ́ ti là.
Ṣú ẹyọ kan ẹ̀
Owó kábíyèsí owó kábíyèsí, owó kábíyèsí wa ló ń ná.
Ṣú àbọ̀ ẹyọ kan.
Rachel, àǹtí Rachel ń sọ nǹkan kan, kí làǹtí Rachel ń sọ?
Owó kábíyèsí wa ló ń ná. Ẹ mọ̀ pé kábíyèsí kò lè
Ọba náà libiti náà máa ń ṣiṣẹ́ o. Ó máa ń ṣiṣẹ́, máa ń kówó yẹn wá o pẹ̀lú àwọn ọmọ tó ń ṣiṣẹ́.
Báwo kábíyèsí wo ló ṣe? Kábíyèsí wo ló ní kábíyèsí?
Bàbá kọ́, bàbá kábíyèsí kọ́ là ń sọ, àní bàbá náà libiti.
Bàbá náà lè fi tiẹ̀ fi bàbá náà lè fi sílẹ̀ pẹ̀lú tọ́kí pẹ̀lú àwọn púṣì àwọn ọmọ
Àmọ́ máa ń ṣiṣẹ́, máa ń kó òun náà máa ń kó àwọn èèyàn lọ kó ṣùgbọ́n kó àwọn èèyàn wọlé lẹ́nu ijó mẹ́ta. Wọ́n kó àwọn èèyàn lọ ṣiṣẹ́ wọn fowó.
Ṣé àwọn náà tún já sí COS ni àbí báwo tiwọn?
Ẹ̀yin mummy mi, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká fojú di woman yẹn. Ojú woman yẹn gùn ju nǹkan mi lọ. Wọ́n ti gba sẹ́mi ìmọ̀ sí Ọlọ́run tó ń
No, as in owó bó ṣe lówó lọ́wọ́ náà ń sọ.
Wo kí ni wo àti nílùú tá a wà yìí ẹ̀dẹ̀ bí pé ọkọ lè háìdì owó kan fún Her Majesty Inland Revenue.
No, Naija ní business wọn wà, bẹ́ẹ̀ business woman ni wọ́n Naija.
Tó bá kọ̀ bá tiẹ̀ sówó ẹ torí Her Majesty Inland, Her Majesty Revenue àkíní kan customer àkíní kan service yẹn, ẹ̀dẹ̀ rò pé lè gbowó.
Ẹ lọ follow ẹ dáadáa. I don't really follow her, but once in a while tí bá já lu bẹ́ẹ̀ yẹn, I know she's nothing.
Scoopers ẹ̀ ni.
She's nothing. She's actually feeding from people. Ó máa ń canvas ni.
Wọ́n máa ń yáwó ni mà.
Báwọn yẹn ṣe lé àníkọ́ wá dáwó ilé kan wá dáwó. Wọ́n ti ta tọ́ inú ẹ̀ rí. Wọ́n ti ta itọ́ máa kú tọ́ sí wọn lọ́wọ́ máa tọ́ sanwó.
Ó ní máa
Ìyẹn ò ṣòwò church o, àǹtí, ìyẹn ò ṣòwò àwọn church o. Ṣé báwọn church members?
Ọláyínká Ẹ̀ṣọ́, wọ́n ní wọ́n win lottery, wọ́n ló win lottery.
Wọ́n bẹ̀ ọ́, ṣé ti UK ló win?
Wọ́n ní UK, she won lottery in UK. Ah.
Postcode ní South London.
Ṣé mẹ́ta ń sọ mọ́mì ni Mrs. Ọláyínká Ẹ̀ṣọ́, mọ́mí pásítọ̀, ṣé mẹ́ta ń sọ ṣá?
I think so. Ó dàbí wọ́n lò wọ́n láti laundry money ni. I think so.
Nǹkan tó bá wù tó bá ṣe jọ́ tí Her Majesty Royal Service ẹ̀ Inland Revenue bá mu tó bá délé tán gbà ẹ má ní èèyàn kan ló sàṣẹ, má ní èèyàn kan ló lọ snitch o, torí mo mọ àwọn tí bíbà yìí olóṣì.
Mọ́mísí, ẹjọ́ o, èmi kọ́ mò ń sọ̀rọ̀, àwọn àǹtí Bísí ni o, mo kàn ń wọ ẹnu wọn ni o.
Èmi kò mọ, èmi kò sọ.
Mo fi wọ́n pọ̀ ń bí o, ìmọ̀ nǹkan náà o. I'm a child o.
Wọ́n lè fọdún 10 ṣe investigation, wọ́n lè fi 20 years ṣe investigation wọn. Ìjọba dẹ̀ bá wá kọlẹ̀kùn ẹ, ó yá káwọ́ sókè ni.
Ah, mọ́mí wa Ọláyínká Ẹ̀ṣọ́ sọ pé that's what I heard. Wọ́n ní wọ́n win ní lottery ni. Wọ́n ní mọ́mí wa tẹ̀ní merchant, wọ́n náà win lottery ní UK ni.
Àwọn bá àwọn ènìyàn jackpot, àwọn àti royal, àwọn àti Her Majesty.
Ẹ̀rí àjíhun, when you know say your sister no get money, dem come carry me where I go go na? Dem carry me where I go go na?
Tí àjọkẹ́